Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ọpẹ́, ìyìn àti ẹ̀yẹ ni fún Olúwa Ọlọ́run Elédùmarè. Ọba àjíkẹ́, ọba àjígẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáyé. Mo kí ẹ̀yin àfáà mi, mo kí ẹ̀yin aláàjì mi, mo kí ẹ̀yin alájà mi. Ìbà Elédùmarè o. Ìbà Elédùmarè lẹ́nu mi lẹ́nu rẹ kò ní kan lágbára Ọlọ́run. Torí òun lọ́ba tó jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa láti wà. Tí ò bá sóhun kò sẹ́nìkan. Ẹ ti rí topic tí mo lò láàárọ̀ yìí yẹn. Àwọn èyí ìbá àwọn èyí amúlé ayé rọmọ lọ́rùn o. À nígbàgbé wọn láéláé. Ẹ ṣùgbọ́n Ọlọ́run náà ní gbogbo nǹkan. Ẹ rí topic tí mo lò lé nìyẹn. Topic yẹn lágbára díẹ̀, still on Ìlọrin matter. But kí ló ń tó kó tó dé Ìlọrin, ó ṣàníbi tọ́rọ̀ Yorùbá ti bẹ̀rẹ̀, ó níbi tọ́rọ̀ Kwara ti bẹ̀rẹ̀, ó níbi tá ti ń bàbọ̀ nílẹ̀ Yorùbá kó tó di àwọn onísàkámàjẹ lóríṣiríṣi táwa rí lónìí. Ó níbi tó ti ń bọ̀. Màá fẹ́ lo story àfáà wa kan lénìí. Màá fẹ́ lo story àfáà wa kan lénìí. Àfáà yẹn sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé kò ṣeé fojú fò dànù. Kò àfáà yẹn sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tí ò ṣeé fojú fò dànù rárá. So màá fẹ́ lọ sórí story àfáà yẹn. Màá fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n gbọ́ story àfáà yẹn kó tó di wípé mo tẹ̀síwájú lénìí, because program yìí ní ó ṣeé ṣe kó gùn díẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kó má gùn, bọ́lọ́run bá ṣe gbà fún wa ló ṣe máa rí. But màá fẹ́ kí gbogbo wa fi tí ara wa gbọ́ story àfáà yẹn. Then àfáà yẹn ṣe mistake kékeré kan. Ọ̀ kí n sọ pé àgbàlagbà ṣe mistake o, ẹ foríjì mi bàbá mi, torí àfáà Ọlọ́run ní. Mistake yẹn ni pé ẹ sọ pé Odùduwà ṣe kinní kan, pé Odùduwà àjèjì ló jẹ́ nílé Ifẹ̀. No, a ti wádìí ẹ̀, a ti rí díẹ̀, a dẹ̀ tún ṣe ń wádìí ẹ̀, a dẹ̀ ní dúró, a ní dúró. Odùduwà kì í ṣe àjèjì nílé Ifẹ̀, and it's one of the mistake tó ń ṣẹlẹ̀ tí ò jẹ́ kí ilé ayé gún régé lénìí. It's one of the mistake, nǹkan tó fà á nìyẹn tí ilé ayé ò fi gún régé lénìí. Àwọn èèyàn kan believe pé who is Odùduwà, pé àjèjì ni. The way tó fi ń sọ̀rọ̀ Odùduwà, wọn ò sọ bí ìwé odù mímọ́, wọn ò sọ bí ọ̀rọ̀ Odùduwà ṣe jẹ́, and it's one of the problem we are facing. Mo dẹ̀ kí n tó ṣe ohunkóhun lénìí, mo kí gbogbo àwọn àáfàá tí mo wá bá nílùú Ìlọrin. Ọ̀pọ̀ báwọn èèyàn kan ṣe wọ́n nu wa pé a ò gbọ́dọ̀ wọ̀ lọ́rin, bọ́ bá farare wọlé, wọn ní farare jáde, but àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ẹ̀yin àáfàá Ọlọ́run. Èmi pè yín ní ọmọ Ọlọ́run, èèyàn Ọlọ́run. Ẹ̀wọ̀n kí mo sọ́njẹ́ ẹ̀mọ́ ní àyìn bàbá wa nílùú Olúwa. Ìgbà tí mo bá bàbá mi àáfàá Bàrígà, ṣé àáfàá Mórí Bàrígà wa jẹ́ ọmọdé àáfàá ni àbọ̀ṣẹ́ bẹ̀rẹ̀ ni? Ṣùgbọ́n náà lọ́lọ́run, èmi náà dẹ̀ mo lọ́lọ́run. So tá a bá sọ pé bàbá wa nínú Olúwa, nínú ẹ̀mí, nínú ìrìn àjò ayé, kò tí ì sí nǹkan tó burú jù. So ẹ má crucify me because of that. Nǹkan tó bá wọn oníkàlùkù ló lè fi ẹnu ara ẹ̀ ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ yín gan bẹ́ẹ̀ ṣe welcome wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ inú yín, ẹ sọ inú yín síta, ẹ sọkàn àwọn tó jẹ́ wípé ẹ wò wípé àwọn ló ń dalẹ̀ Yorùbá rú. Ẹ dẹ̀ sọ mistake tẹ rí, tẹ wò wípé ẹ fẹ́ káwọn Àgbẹ̀kọ̀yà kí wọ́n ṣiṣẹ́ lé lórí. So mo really dúpẹ́, mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ pé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, improvement ti ń wà. Àwọn kan ò mọ̀ fún wa, a dẹ̀ nídìí kọ́ mọ̀ fún wa, Ọlọ́run làwa ń ṣe fún. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ fún wa, ìyẹn náà ti tó wa. Nípa pé kí ni láti ₦5 million ẹ sọ di 500,000. Ẹ tó wá sọ pé kò kan dandan kí wọ́n ní mọ́gàjì, kó ṣàtijọ́ mọ́ Ìlọrin tó dẹ̀ wà loyal, tó wà faithful. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Gbogbo àwọn tí ó rán mi wá náà, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Láìpẹ́ láì jìnnà, àtúnbọ̀ wá kí yín, torí ìlú Ìlọrin ìlú dáadáa ni. Kò sí ìlú náà láyé yìí tí ò ní ọmọ burúkú. So a ò wá gbọ́dọ̀ máa gbé ọmọ burúkú ìlú, ká máa gbé ìwà àwọn ọmọ burúkú ìlú lé orí ìwà àwọn èèyàn dáadáa tó wà nílùú. So àwọn ọ̀rọ̀ ní ó máa kúnra wọn lóríṣiríṣi, ó máa farajọ oríṣiríṣi. But before I go too far, lẹ́yìn tí mo kí àwọn àfáà mi yẹn tán, ẹ jẹ́ kí n sáré play voice àfáà kan tí mo wò wípé nǹkan tá àfáà yẹn sọ ó kù díẹ̀ káàtó nípa Odùduwà. Odùduwà kì í ṣàjèjì nílé Ifẹ̀, kò rìn wá. Odùduwà pẹ̀ láwọn tó ó pẹ̀ láwọn tí wọ́n tẹ̀ wọ́n rọ̀ nílé Ifẹ̀. Odùduwà pẹ̀lú àwọn tí wọ́n tẹ̀ wọ́n rọ̀. Mú kí Madam Ayọ̀bámi ẹ ṣe. Let's go.
Odùduwà wọ Ilé Ifẹ̀, Tí wọ́n padà tó dìjà ní wọ́n fi tẹ́ bá ń gbọ́ nínú ìtàjọ́ wọn sọ pé ìjà àgbààgbà 16 nílé ibẹ̀ yẹn ni pé àwọn fámìlì 16 tí ń jọba wọn, wọ́n pín sí méjì nípa pé ṣé ká yọ Ọbàtálá àbí ká má yọ ọ́. Ó ní ìjà tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ńgbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́ mu. Tí sọ̀kọ́ mu yẹn làwọn kan rí sí àléébù, làwọn bá náwọn ọba Ifẹ̀ ṣe mọ́ ní àfijá kó àwọn ní ìkálẹ̀. Wọ́n bẹ́lẹ̀ ibẹ̀ yẹn ni pé àwọn fámìlì 16 tí ń jọba wọn, wọ́n pín sí méjì nípa pé ṣé ká yọ Ọbàtálá àbí ká má yọ ọ́. Ó ní ìjà tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ńgbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́ mu.
Odùduwà ṣẹ́gun ni o.
Sọ̀kọ́ yẹn làwọn kan rí sí àléébù.
Àáfàá mi, ẹ jọ, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ká máa yànnà náà. Odùduwà ló ṣe kíni? Odùduwà ló ṣe kíni nígbà tí wọ́n ja ìjà yẹn gẹ́gẹ́ bí àrọ́bá tó jẹ́ bàbá ìtàn táwa gbọ́? Nígbà tí wọ́n ja ìjà yẹn pẹ̀lú Odùduwà, wọ́n gbémú sí Odùduwà lóòótọ́, wọ́n ṣetán àti bá Odùduwà jagun, torí ibi tí ọ̀rọ̀ Yorùbá tó ti wọ́ bọ̀. It's better we go there today. Mo rí pé ẹ̀ ń sọ̀rọ̀ nípa bàbá wa Yẹmí Ẹlẹ́bùrúbọn. Inú mi dẹ̀ dùn pé sọ̀rọ̀, ẹ dárúkọ wọn. In fact, I love this afa. He's a very bold man. He goes straight to the point. Wọn ò pẹ́pẹ́, wọn ò pẹ́pẹ́ rárá. Wọ́n lọ sàn án ni, sàn án làdẹ́ rìn, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Wọ́n dárúkọ bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń fẹ́ kó jẹ́ pé òòṣà ló máa wà ní everywhere, pé ẹni tó bá dẹ̀ ti fẹ́ jọba nílẹ̀ Yorùbá, tí ò bá ti ṣe òòṣà, kò lè jọba. Ara ẹ̀ náà ni wọ́n fi sọ pé àwọn kan fẹ́ yọ Álímì, kábíyèsí o, ẹ̀mí àwa, tí àwọn kan fẹ́ yọ Álímì. Èmi ò believe wípé àtẹni tó jọba ẹ̀sìn. Ẹ káàárọ̀ àǹtí mi, àǹtí Àbíkẹ́, ọmọ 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 Iléṣà bí àgbò wàkàlà, mo kí ẹkújọ́ mẹ́ta. Èmi ò believe wípé èèyàn jọba Islam, ó jọba ẹ̀sìn, àti pé èèyàn jọba ilẹ̀ Yorùbá, bó yẹ kó jẹ́ problem. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tí màá fẹ́ kí gbogbo ayé bá wa gbọ́ lénìí, tó yẹ pé tí a ò bá yanjú ọ̀rọ̀ yẹn, ilẹ̀ Yorùbá ò lè gún régé láyé láyé. Ó níbi tí àwa ti dé, ó níbi tí a ti wá research dé. That's why mo sọ pé èmi ò mi ò sọ pé mi ò kí mi ò sọ pé mi ò support gbogbo àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá, tó jẹ́ jagunjagun, tí wọ́n ń gbèrò bílẹ̀ Yorùbá ṣe máa bó ṣe máa tùbà, tó ṣe máa tùṣẹ́. Mi ò sọ pé mi ò support wọn. I support them, látòrí àwọn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbani, títí kan Ààrẹ Ọ̀nà Kakanfò sìn, títí kan bàbá mi Májàsọ́lá Ìgbòho. Mo fàsìkò yìí tún kí yín pé ẹ kú àjàbọ̀ ẹ ti di àtúnṣe. Ẹ̀yin náà ẹ̀ mọ àwọn tí tẹ bá ti ń mọ̀, mo mọ̀ pé tó sì máa mọ̀ sí ní ìtẹ́tù wà yìí, ní ìtẹ́tù wà ń ta ìmọ̀ mọ̀ pé ẹ̀ tún rí àwọn tó fẹ́ yín àtàwọn tí ò fẹ́ yín, ẹ̀ tún rí àwọn tó ń ṣe dáadáa pẹ̀lú yín àtàwọn tí ò ṣe dáadáa, ẹ̀ tún rí àwọn tó fẹ́ gbẹ́, tó fẹ́ kẹ́ lọ́ máa roko òdí ọ̀pẹ, àtàwọn tó fẹ́ kẹ́ nífọ̀kànbalẹ̀ ẹ̀. So gbogbo ẹ̀, Ọlọ́run á máa fi hàn yín fúnra yín. Èmi believe pé ẹni Ọlọ́run ní ẹ̀mí Ọlọ́run darí yín, Ọlọ́run á máa lead yín lágbára Ọlọ́run. Ẹ̀ ní rí àdánwò tó máa ju agbára yín lọ o. Àtàwa náà tá ń ṣàdúrà fún yín, bó ní kálukú bá dẹ̀ ṣe ń ṣe ló ṣe rò sí yín, á máa rí bẹ́ẹ̀ fóun náà. Àdúrà tèmi nìyẹn. Èmi ò nídìí kí n wá sọ̀rọ̀ àtàárọ̀ dalẹ́, but àwọn tó gbà fún yín, tó fẹ́ràn yín, tó bá yá ẹ̀ máa mọ̀. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Lágbára Ọlọ́run, ẹ̀mí ọlágùn, gbogbo tó wá ti lọ ìlọ́pọ̀lọpọ̀ á wá padà báyìí lágbára Ọlọ́run. Ẹ wà ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ní jó fún lóòótá o. Ẹ rí i pé ìdí tọ́pọ̀lọpọ̀ fi máa ń sá, tí wọ́n ṣe ń fẹ́ relate, tọ́pọ̀lọpọ̀ ṣe kí n fẹ́ wà pẹ̀lú everybody. Àwọn olówó yẹn, ẹ máa ṣàkíyèsí, wọ́n máa ń léèyàn. Wọn ò kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n burú. Má sọ mí di bó ṣe dà, òun ló fà á. Tá bá sọ pé àwọn Ìlọrin, wọ́n ń kíyèsí, wọ́n wà over careful, wọ́n wà extremist, they are going beyond normal láti máa lé àwọn èèyàn. Wọn ò fẹ́ kéèyàn wá pollute Islam wọn ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn ní àwọn nílẹ̀ Israel lọ́wọ́lọ́wọ́ báyìí. Israel ti bẹ̀rẹ̀ world war. World war ni wọ́n bẹ̀rẹ̀ yẹn tẹ́ bá, I'm telling you, they want it to overtake the world. And àsìkò yìí kọ́ ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ wípé láti ayébáyé ló jẹ́ pé every hundred hundred years, àwọn kan máa ń rewrite story. Wọ́n máa fẹ́ erase mentality àwọn èèyàn, wọ́n máa fẹ́ tún story míì kọ. Láti ayébáyé ló ti jẹ́ pé àwọn ẹ̀dá kan wà, wọ́n máa fẹ́ affect life àwọn èèyàn. Wọ́n á fẹ́ gbé history àwọn èèyàn, wọ́n á jí history àwọn èèyàn gbé, wọ́n á tún history míì kọ. Irú tó ṣe fún wa nílẹ̀ Yorùbá tó dá wàhálà rẹ̀ lẹ́nìí.
Ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, ó ṣe ilẹ̀ Ìlọrin, kò ṣe ilẹ̀ Ìlọrin, ó ṣe ìlú Èkó ti Yorùbá, ìlú Èkó ti Ìgbò. Àwọn kan ló gbé sí wa lọ, ń bọ́ lọ́ gbé sí. Àwa dúpẹ́ pé àwọn alálẹ̀ ò sùn. A dúpẹ́ wípé àwọn alálẹ̀, they are working tirelessly, wọn ò sinmi láti máa ru àwa kan sókè pé àníṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí á lójútùú. Gbogbo ẹni tó ní kò ní lójútùú, lágbára Ọlọ́run, ayé wọn ni ò ní lójútùú. Wọ́n máa bọ́ sọ́wọ́ kiri ni, wọn ò ní nísinmi. Bó ṣe lè nǹkan lówó tó, bó ṣe lè nǹkan mọ̀yàn tó, bó ṣe lè nǹkan ga tó nínú ayé, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbàbọ̀dè látọ̀dọ̀ àwọn àtọ̀húnrìnwá, àwọn àjèjì, àwọn aláwọ̀ funfun, àwọn colonial master tó fẹ́ fi ẹ̀sìn dàwárù, tó gbé ẹ̀sìn lẹ́wà lọ́wọ́, táwọn dẹ̀ ń ra nǹkan ogun. They keep on giving us religion. They keep on telling us to keep on sharing religion. They keep us making us to forget our heritage and our culture, and they keep on buying war weapons, weapons of war. What are they doing with weapons of war? They say we should be eating up in religion, and they keep on building. And ẹ wo àwọn machineries, ẹ wo àwọn materials tí wọ́n fi ń bọ́ǹbù Iraq, tí wọ́n fi ń enter Palestine. Ṣé Bíbélì ni wọ́n ń lò yẹn? Ṣé Bíbélì ni wọ́n fi ń enter Palestine yẹn? Ṣé Bible nìyẹn tí wọ́n gbé wọlé wa lọ́wọ́? Mo dẹ̀ ti ṣàlàyé severally, má dẹ̀ tún máa sọ gbogbo wàhálà tó bẹ̀rẹ̀ yìí. Ó bẹ̀rẹ̀ láàrin Ishmaeli àti Isaki, àwọn ọmọ Abrahamu, ànábì Ibrahima. Bó dẹ̀ ṣe wá lọ káàkiri yẹn, kò gbọ́dọ̀ tún wọlé Yorùbá mọ́. Òun ni gbogbo ariwo tèmi ń pa, and that is why we start our movement, Religion and Humanity Peace Movement. Àwa ò bẹ́sìn kan jà, àbẹ́sìn kan bínú, àwa ò lọ́ta kan lólórí kan, àwa ò lọ́ta kan lọ́mọ ẹ̀yìn kan. Ohun táwa ń sọ ni pé ṣé ẹ̀sìn tiẹ̀ kó dáa, fi ẹ̀sìn tiẹ̀ fi wàásù. Ẹgbọ́n nǹkan tí Àlùfáà Bàrígà sọ́njọ́ yẹn, wọ́n ní, "Ọ̀gbẹ́ni, you have come to preach your message. Ó wá fi adùn ẹwà inú ẹ̀sìn tiẹ̀, ó wá fi hàn mí. Èmi náà wá fi adùn àti ẹwà inú ẹ̀sìn mi wọ̀nyí, á lè jà. But tí wọ́n bá fẹ́ máa bà ẹ̀sìn tèmi jẹ́, tèmi náà fẹ́ máa bà ẹ̀sìn tiẹ̀ jẹ́, á dogun. Kẹ́nìkan máa fẹnu ṣáàtà ẹnìkan, kẹ́nìkan máa fẹnu ṣáàtà ẹnìkan." Dẹ́mú fàsìkò yìí bẹ́ gbogbo àwa múmi ní òdodo, ẹ̀yin àfa yìí, ẹ̀yin àfa ìyẹ́ tá a bá ní Ìlọrin jọ yẹn, àfa Sàkámà, àfa Múrímbàrígà, àfa wọ́n pọ̀, àfa Àríbidésí, bàbá àgbàlagbà. Mo sì máa wá tọrọ nǹkan tẹ lò tí irùngbọ̀n yìí fi tóbi. Èmi náà fẹ́ kí irùngbọ̀n mi tóbi jù báyìí lọ. Kábíyèsí bàbá mi, a máa júṣe lágbọ́rọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bọ̀tẹ́ jọ, ẹ bá wa tún bá àwọn àáfàá kọ̀ọ̀kan náà sọ̀rọ̀. Àwọn àáfàá kan ló kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Ìwọ tó bá tẹ flagging, ìwọ tó bá gbìyànjú àti flag kìíní, má jẹ́ ká sọ pé kọ́ ló ń flag ayé ẹ o. Ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, ó ti kọjá pé kẹ́nìkan máa bínú program tá a bá ṣe báyìí o, because program títí wa ò sí fẹ́ nìkan. Bóyá ẹ̀dẹ̀ ṣe mistake ní, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe o. Ẹ jọ̀ọ́, má flag program yìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ báyìí. Àwọn àfáà kan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní búṣẹ̀ṣe o. Àwọn Christian náà, àwa Christian náà ń búṣẹ̀ṣe. Kì í dẹ̀ ṣe pé ìṣẹ̀ṣe pàṣẹ olórìṣà àti àwọn ìkà tó máa ń fìyàn rúbọ, tó máa ń pa èèyàn, tó máa ń ṣe awo, tó máa fi awo, tó máa fi máa palẹ̀ ayé rẹ́. But gbogbo wọn kọ́. Àwa ti rìn àti débì kan, àti rí pé gbogbo wọn kọ́ ló ń fi awo palẹ̀ ayé rẹ́, ló ń fi awo balẹ̀ ayé jẹ́. Gbogbo wọn kọ́ ló ń fi awo gbàyàwó níyàwó. Gbogbo wọn kọ́ ló ń fi awo ṣèkà. Àti discover. So àwọn tá a rí tí wọ́n ṣe dáadáa yẹn, àfi ká sọ̀rọ̀ wọn dáadáa, àfi ká sọ. Ẹ ò lè sọ pé ẹ ò lè dí wa lẹ́nu for any reason. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ má máa ṣubú ni, ẹ máa kó sínú kòtò ni, ẹ máa kó sínú ilẹ̀ ni. Èmi o, mo ti discover pé láti ayébáyé láti rí wípé Islam wà. Láti ayébáyé láti rí wípé àwọn èèyàn ń forí ba. Ádámù tẹríba níwájú Olúwa, Abrahamu tẹríba níwájú Olúwa. Wọn ò dẹ̀ sọ pé Muslim làwọn, wọn sọ pé Christian làwọn, wọn ò dẹ̀ sọ pé oníṣẹ̀ṣe làwọn. A kàn mọ̀ wípé àwọn ìran Abrahamu, wọ́n ń bọ òòṣà. Ìdí dẹ̀ nìyẹn tí Abrahamu fi kúrò láàrin wọn, ànábì Ibrahim. Now, coming back to the issue of ilẹ̀ Yorùbá tó jẹ́ titi wa, ẹ̀yin àáfàá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop láti máa bú yàn kan. Tabaníkàwò kátún ṣàǹsìn, àwọn kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn kan ẹlẹ́bọ, ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè kó tó di wípé Ta lọ́lọ́run náà jáde. But ìgbà tí Ta lọ́lọ́run jáde, Ta lọ́lọ́run go beyond boundary tiẹ̀, torí bó ṣe ta lára sí ẹ̀dẹ̀mọ̀ pàwọ́ ọ̀dọ́ alára gba nǹkan jura lọ. Òun ló fa gbogbo gbọ́nmi sí omi òtó tó wá fẹ́ fi ọ fẹ́ fi dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, tọ́lọ́hún rẹ̀ ní fún wọn ṣe. Bọ̀ kí nìkan tí mo fẹ́ mú jáde? Ní tí mo fẹ́ mú jáde ni wípé Tó bá jẹ́ pé bí àwọn mùsùlùmí ṣe jáde ń sìn, bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe ti jáde tipẹ́ tí wọ́n ti lọ sí court, wàhálà yà ti dópin. But ìran kan ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn mùsùlùmí ti jáde nìyẹn pé ẹ ò lè máa bú bàbá wa, ẹ lè máa bú ọba aládé wa, ẹ lè máa bú àwọn táwa ń pọ́nlé, ẹ fẹ́ báyé wa jẹ́ nìyẹn. Àwọn táwa ń kà sí, àwọn táwa ń pè léèyàn, ẹ lè máa bú wọn kẹ́ni pé kí a máa wò yín. Wọ́n ti gbégbèsè nìyẹn. So ẹnìkan ló máa ń kọ́kọ́ lànà, igba èèyàn ló máa ń tọ́. Àwọn mùsùlùmí òdodo ti lànà nìyẹn pé tó bá rẹni tó sọ̀rọ̀ nǹkan tí ò dá nípa bàbá ẹ, tó bá rẹni tó sọ̀rọ̀ nǹkan tí ò dá nípa ìyá ẹ, tó bá rẹni tó sọ̀rọ̀ nǹkan tí ò dá nípa ẹni tó gbà fún, tó bá rẹni tó sọ̀rọ̀ nǹkan tí ò dá tó fẹ́ rope ẹ, ó lè gbé ìgbésẹ̀ láti gbé lọ court láti fìyà òfin jẹ. So wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ náà nìyẹn. So àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, ìwọ tó bá ti notice ń pé nísìnyí báyìí wọ́n ṣe tí ò dá láti ba ìgbàgbọ́ ẹ jẹ́, láti dáná sun ìgbàgbọ́ ẹ, láti fi ojú ìgbàgbọ́ ẹ yílẹ̀, you can go to court kó dẹ̀ defend ara ẹ. Òun ló ti bẹ̀rẹ̀ yìí. But ẹ jọ, àáfàá yìí wá sọ nǹkan kan tí mo fẹ́ kí gbogbo wa, gbogbo àwa tá a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ká fojú inú wò. Mo ń sọ kí ní kan pé gbogbo, ok, ṣé àwọn tó sọ pé wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, fẹ́ gbalẹ̀ Yorùbá, àjọ ń sọ ni. Ọlọ́run ló ṣèlérí fún wa pé ilẹ̀ Yorùbá máa rójútùú, ó máa ráàyè. Ọlọ́run ló ṣèlérí ẹ̀ fún wa. Bọ̀ ṣé lójú lẹ́ẹ̀kan ṣọlá máa ní gbogbo ẹ̀yin Fúlàní tẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin Haúsá tẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, ó yẹ kó lẹ́kọ̀ọ́, ṣó máa rọrùn? Tí àlá tó lè ṣẹ ni. I know they are coming, they are coming, but they will see God. They will see God. Ọláwálé Fádèyí, they are still coming for you. I don't care. They have been coming for me. Ẹ mọ iye nǹkan tó ń ṣe sí mi lábẹ́ ni. Ẹ mọ iye nǹkan tó ń ṣe ni. Mọ́tò mi tó dédé gorí odó, ẹ rò pé ojú lásán ni. Ṣe rò pé ojú lásán ni? Wọn ò fẹ́ kí n wá sórí social media mọ́. Àwọn olórí burúkú. Bó ṣe lè ń kẹ́ tóbi tó, ẹ máa yòrò, ẹ máa yòrò kọjá àgbálẹ̀. Lọ́lá àwọn àfà tá gbà fún, lọ́lá àwọn bàbá nínú ìyẹ̀wù tá gbà fún, lọ́lá àwọn tẹ́tí fún ní high blood pressure tó jẹ́ wípé ọ̀rọ̀ wa ló ń gbọ́ tí wọ́n fi ń padà gé ní ara wọn. Gbogbo yín pátápátá tẹ́ bá ń come for me, tẹ́ ń flag program mi, tẹ́ ń send depression, tẹ́ kó gbogbo follower kó lẹ́yìn mi, tẹ́ ní káwọn èèyàn má lè rí mi mọ́. Lágbára Ọlọ́run, ẹyọ kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ yọ, ẹyọ kọ̀ọ̀kan lè máa yọ sọnù. Ẹ má jẹ́ ń gbàgbé ọ̀rọ̀ high blood pressure. Ẹ wò ó, ti wà ńlẹ̀ o. Ìwọ tó jẹ́ pé ìtọ̀ ṣúgà nira ẹ̀, ẹ jẹ́ sáré polówó nǹkan tí mò ń tà. Ìtọ̀ ṣúgà kò ṣẹlẹ̀ mọ́ o pẹ̀lú nǹkan tó ń wò yìí. Àwọn nǹkan tó ń bù sínú capsule fún yín nìyẹn. Gbogbo àrùn, gbogbo àrùn, gbogbo àìsàn lágọ̀ọ́ ara, Ọlọ́run ló fún wa lélẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣe rí, ó ti ready. Àwọn kan ló bẹ̀ mí lélẹ̀ láti London. Immune ẹ ló máa kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí. Tí immune ẹ tó bá ti strong, tí white blood cell ara ẹ tó bá ti strong, gbogbo àìsàn máa lọ. Sọmúròrò ni, ẹ̀jẹ̀ ẹ ó ń ṣe period, nǹkan oṣù ó ń ṣe ségesège ni. Ọlọ́run fún wa ní solution. Solution ti wà lélẹ̀, kò sí nǹkan tí ò gbọ́. So ẹ lè pè sí 091, ẹ̀yin tẹ́ ń béèrè, 09159531211. Ẹ lè reverse kìíní ẹ̀kẹ́ tún gbọ́, 0915952531211. Nọ́mbà mi nìyẹn, màá tún máa bá a sọ̀rọ̀ lórí ẹ̀. Bó ṣe wà nìyẹn o. Ẹ̀rí ó ti wà ńlẹ̀. Àti kékeré láti mu Bournvita, láti ń jẹ ṣókómìlò, láti mu ice cream láti kékeré ni. So bàtà wá fi máa dàgbà, tá bá ti ń pé 40, 50, 60, gbogbo kìíní yẹn ló máa ń dá wàhálà sílẹ̀. Àwọn bàbá wa ayé ìgbà kan, ẹ rí wípé wọ́n lo 100 years, wọ́n lo 120. A sì láwọn bàbá tó lo 130, àwọn ìyá tó lo 140, wọ́n sì wà láyé. Àṣírí yẹn rèé o. Ẹ béèrè láti ìlú òyìnbó, láti London, láti America, from everywhere you can ask for it. Mo ti ẹ̀rí àfa kan lẹ́nujọ́ mẹ́ta yìí, àfa ńlá ni o, àfa ńlá tí wọ́n ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí pé ewé kan wà, ewé àbo, ewé àbo. Màá play video àfa yẹn fún wa, but kò ní jẹ́ nísìn. Ewé àbo ni àfa yẹn ní kọ́ lọ wọn, kọ́ lọ kọ ọ̀ǹtún sí, pé kí wọ́n dì í ní sí ní kò bẹ̀rẹ̀, kí wọ́n jù sára, pé bó ṣe lè hùn kí agbo màálù yẹn tó láyé, wàá wọbẹ̀, wàá jáde. Àṣírí tí Dáníẹ́lì lò nìyẹn. Bó ṣe lè hùn kéjò yẹn pọ̀ nínú igbó tó, kó máa orin inú igbó tó, wàá wọbẹ̀, wàá jáde, ẹranko kẹ́ranko kò ní farakàn ẹ́. Àṣírí Yàsín ni wọ́n papọ̀ síbẹ̀. So ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ètò wà, ètò wà, àwọn àfáà gidi wà, àwọn wòlíì gidi wà nílẹ̀ Yorùbá wa yìí, káàkiri àgbáyé. So pé kò sétò, kò sí iṣẹ́ yẹn, irọ́ ni. But èèyàn ṣètò, èèyàn mọ iṣẹ́, ìyẹn ò sọ pé èèyàn ń bọ ọ̀ṣà.
Ọ̀tọ̀ ni pé èèyàn ń bọ òòṣà, èèyàn rán òòṣà níṣẹ́ ọ̀tọ̀, èèyàn ń ró ewé níṣẹ́ ọ̀tọ̀. Èèyàn rán ewé níṣẹ́ ọ̀tọ̀. Kò yé wa. Mi ò fẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ níbi ilé ni o, olóríire ènìyàn ni mò ń fẹ́. So bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ, mo fẹ́ ká gbọ́ voice àfáà yìí, mo fẹ́ ká gbọ́ voice àfáà yìí because àwọn nǹkan tí wọ́n sọ ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ńgbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́. Bí sọ̀kọ́ yẹn làwọn kan rí sí àléébù, làwọn bá náwọn bá Ifẹ̀ ṣe mọ́ ní àfi ya kó àwọn ní ìkálẹ̀. Wọ́n bẹ́lẹ̀ ibẹ̀ yẹn ni pé àwọn fámìlì 16 tí ń jọba wọn, wọ́n pín sí méjì nípa pé ṣé ká yọ Ọbàtálá àbí ká má yọ ọ́. Ó ní ìjà tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ńgbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́ mu. Bí sọ̀kọ́ mu yẹn làwọn kan rí sí àléébù, làwọn bá náwọn bá Ifẹ̀ ṣe mọ́ ní àfi ya kó àwọn ní ìkálẹ̀. Ìkálẹ̀ bí lóun ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀ mọ́. Gbogbo wọn dà Ilé Ifẹ̀ ní wà tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ńlẹ̀ ní ìkálẹ̀, wọ́n máa sọ pé àwọn ò lè tẹríba fún àjòjì.
Táwa lájèjì?
Dọ̀là ní wọ́n ń pìtàn Odùduwà pé àjòjì.
Táwa ni àjèjì? Bólú Odùduwà fi jẹ́ àjèjì?
Bá bá wọn kó là.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan lénìí, Odùduwà ò déédéé lẹ́nu láàárín àwọn àgbààgbà 16 tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn àgbààgbà 16 nìkan kọ́, a tún ní àwọn àjíbàbà. Ẹ ṣe wọ́n ní bàbá lówòrò àáfà Sufi, àwọn ló sọ̀rọ̀ yìí. Àwọn ẹlẹ́yẹ náà wá sílé ayé. Ẹ sà pé ẹ ò mọ nǹkan tí ẹnìkan ń ṣe, kò sọ pé nǹkan tẹ́nìkan ń ṣe Ọlọ́run ò gbà o. Ẹ̀yin lẹ́yìn ò mọ̀ o. Esma, pé ẹ ò mọ nǹkan tí ẹnìkan ń ṣe, ìyẹn ò sọ wípé.